Bàbá mi, lẹ́nu ọjọ́ 3 yìí, one of the leader, àwọn òyìnbó ní ó ní $96 billion ní account lọ́dọ̀ wọn, tá a máa ṣe sí owó Nàìjíríà, ó jẹ́ ₦115 trillion. Ẹnìkan náà ní £200 million bàtà máa.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń gbóhùn wa. Ẹ káàbọ̀ sí orí Òjíṣẹ́ TV, níbi tí a ti máa ń mú oríṣiríṣi ètò wá fún wa lórí ọ̀rọ̀ ayé wa. Tẹ́yìn náà bá wò ó, ẹ fi kọ́gbọ́n. Àwa náà á wò ó, a ó fi kọ́gbọ́n. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa comment sí orí Òjíṣẹ́ TV. Pàápàá jùlọ, ẹ bá wa tẹ notification bell so that a bá upload, ẹ̀yin lè máa kọ́kọ́ máa rí ohun tí a bá gbé jáde sí orí Òjíṣẹ́ TV. Ṣé wàá rí nǹkan tó mú wá fún wa lénìí? Ara ọ̀tọ̀ ni o, ó lágbára. Mo fẹ́ kẹ́yìn náà jókòó, kẹ́ wá lọ wo ohun tí a mú wá fún wa lénìí. Ó yá, ẹ wá lọ wò.
Mo tún kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pé ẹ kú déédéé wòyí. Mo wà ní ọ̀dọ̀ bàbá mi, ara àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, Ọba James Kọ́ládé Ọ̀làdìpúpọ̀, the Olùpọ̀tì of Ìpotì land, first class ọba in Ekiti State. Kábíyèsí, mo kí yín o, ẹ kú ọjọ́ 3 sà. Àjíǹde ara yóò máa jẹ́ sá o, a máa rí yín pẹ́pẹ́pẹ́pẹ́ o. Ǹjẹ́ tí ẹ lè jẹ́ kí àwọn ènìyàn ó mọ̀ yín sà ju bí èmi ṣe lè dárúkọ yín lọ, ibi tí ìlú tí Ọlọ́run ń gbélé yín lọ́wọ́, ibi tó tẹ̀dó sí, ìgbà tí ẹ gorí àpèrè?
Ẹ ṣé púpọ̀. Orúkọ mi ni Ọba Aláyélúwà Ọba Kọ́ládé Ọládipúpọ̀ James Olúwadémiládé Kìíní, the Olùpọ̀tì of Ìpotì Èkìtì. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó kà mí yẹ láti wà lórí àpèrè bàbá ńlá mi, torí pé ẹnu iṣẹ́ ìjọba ni mo wà kí wọ́n tó wá ní pé kí n wá ṣolùdarí ìlú. Látìgbà tí Ọlọ́run rẹ̀ ti pè mí wá síbí, ó ń tì mí lẹ́yìn. Ìdí nìyẹn gan tí mo fi sọ orúkọ yẹn ní Olúwadémiládé Àkọ́kọ́, torí pé ó wu ìfẹ́ Ọlọ́run ni. Ọ̀rọ̀ mi fẹ́ dàbí ọ̀rọ̀ Jónà tán rán níṣẹ́ tí ò fẹ́ jẹ, tẹ́já wa lọ gbé sí, ó gbé sí tí ibi tán ní kó máa tó ti máa jíṣẹ́, torí pé kò ń kàn ṣe ìfẹ́ inú mi láti pé kí n kàn wá, torí pé àyè tí mo wà lẹ́nu iṣẹ́ ń gbà yẹn. Ṣùgbọ́n ìgbà tọ́lọ́run dẹ̀ ti sọ bẹ́ẹ̀, òun gan mo ṣe wá rò pé bóò ni kíní ṣe wá, Olúwa ló dé mi ládé. Ó dẹ̀ ń fi mí lọ́kàn balẹ̀, ó ń jẹ́ kí n ní ìfọwọ́sọ̀yà, ìgboyà pé adé tí Olúwa bá dé, Júpítà kan ò lè ṣí. Ó ṣe wù kí wọ́n gbìyànjú tó, adé tí Olúwa bá dé, Ọlọ́run nìkan ló lè sọ pé báyìí ló ṣe dé.
Ẹ ṣé bàbá.
Torí pé wọn mọ ìdí ẹ̀. Ó dàbí òwe Yorùbá pé ọ̀nà tí omi ń gbé wọnú àgbọn, kò sẹ́ni tó yé. Ọ̀nà ìyanu ni Ọlọ́run fi ṣe.
Ẹ ṣé bàbá mi. Ẹ a gbọ́ pé ní ìlú Ìpotì, both Christian, Muslim àtàwọn tí bàbá wa oníṣẹ̀ṣe lẹ kó papọ̀, ẹ yọ kọ̀ọ̀kan sọ́tọ̀. Bó ló ṣe ṣe é ṣe fún yín bẹ́ẹ̀? Torí àwọn ọba míì, wọ́n á sọ wípé rárá o, àwọn yẹn ẹlẹ́bọ ni wọ́n o, mùsùlùmí làwọn o, onígbàgbọ́ làwọn o. Bó lẹ ṣe ń bá mẹ́tẹ̀ẹ̀ta yí papọ̀ tí ìkan ò dẹ̀ pàkan lára, tí ìlú dẹ̀ ń lọ déédéé?
Kí ni kí náà ń pè ní ẹbọ? Àwọn tó jẹ́ ọmọlẹ́yìn Jésù, nígbà tí ogun kan bẹ́ bẹ́lẹ̀, tí wọ́n ní káwọn kan mú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kan fa ọmọ Júù kan fi ṣe ẹnu ọ̀nà wọn, tó bá jáyé ìsìn ni, a sọ pé bọ. Àwọn wo ló mú ìgbàgbọ́ wá? Ṣe báwọn òyìnbó ni?
Bẹ́ẹ̀ni.
Ẹ wo nígbà tí Queen Elizabeth kú, ẹ wo nígbà tán fẹ́ jẹ ọba tó wà ń bẹ̀ ẹ̀kọ́, ẹ wo àwọn nǹkan tán ṣe. Tó bá jẹ́ àwa èèyàn dúdú ni, a sọ pé Ẹbọ ni.
ẹbọ ni.
Ṣùgbọ́n àwọn tó tiẹ̀ wá mú ẹ̀sìn yẹn wá bá wa, wọn ò ṣẹbọ. Ṣé a mọ̀ jù wọ́n ni? Tẹ́ bá wo bí ẹ̀sìn ṣe wà, wọ́n ní ẹlẹ́sìn àbáláyé. Ìyẹn fi hàn pé nǹkan kan ní àgbàdo ní adìyẹ ń jẹ
kí àgbàdo tó dé.
Ẹ̀sìn àbáláyé, kò dẹ̀ sí ẹnìkan tó sì takò pé kílẹ̀ pé lẹ̀sìn àbáláyé, torí kò sí nínú ẹ̀sìn mùsùlùmí àti ti àwọn ọmọlẹ́yìn Jésù, kò sí ẹni ibi tí wọ́n ti lè sọ ìtàn pé ìgbà báyìí ni wọ́n wọ ìlú. Ṣùgbọ́n àbáláyé, kò sẹ́ni nínú wa tó lè sọ pé ah, báyìí ni Ọbàtálá má ṣe ni, báyìí ni àwọn nǹkan tá à ń ṣe.
Tó ṣe ni.
Àbáláyé, àwọn nǹkan tá a dé bá láyé ni, tó jẹ́ pé àwọn bàbá wa nìkan ni wọ́n mọ̀ bó ṣe láwọn àkókò. Kò sí nǹkan tí wọ́n ń pè ní ẹbọ. Kí ni wọ́n ń pè ní ẹbọ? Tí wọ́n bá sọ ti ẹbọ, ìyẹn fi hàn pé kò sí ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta tí ò ẹ̀sìn ju mẹ́ta lọ. Torí àwọn Hindus wà ńbẹ̀. Àbẹ́sìn náà kọ́ ní tiwọn.
Ẹ̀sìn náà ni.
Kíkà dárúkọ yẹn ṣe pé tá a bá tó fi mọ́ mẹ́ta tí a mọ̀ sí.
Bẹ́ẹ̀ni, ó ti di mẹ́rin.
Ó ti di mẹ́rin. Àwọn ẹ̀kàǹkà wà ńbẹ̀. Ṣèbẹ́sìn náà ni.
Ẹ̀sìn ni.
Oríṣiríṣi ẹ̀sìn ni. Ọ̀nà tí a bá dẹ̀ wò, Ọlọ́run kan ni gbogbo wa ń sìn. Ọ̀nà tí a fi ń pè ló yàtọ̀ síra wa. Ọlọ́run kan ẹran ní Elédùà, Elédùmarè, Elédùmarè. So pé bóyá àìgbọ́ra ẹni yé kò sí ní ọ̀rọ̀ ẹ̀sìn ní ìlú Ìpotì ní ṣókí kí n kàn sọ bẹ́ẹ̀, torí pé àwọn bàbá wa ní kí ni ọ̀rọ̀ Ọlọ́run ṣe ní ìfẹ́ ni
àkójá òfin.
Nínú gbogbo ẹ̀sìn tí ò bá ti sífẹ̀ẹ́ ń bẹ̀, kò sẹ́sìn. So ẹ̀sìn tí ò bá ti mú ìfẹ́ dání, kò sí, kì í ṣẹ̀sìn. Tẹ́ bá wò ó nínú ẹ̀sìn àbáláyé, àsìn àwọn bàbá wa, ara nǹkan tí mo máa ń sọ báwọn èèyàn pé ibi tí òótọ́ tó fẹ́ pín sí, torí ayé àtijọ́ á níbi tá bá ti wá òótọ́, tá bá ti wá òótọ́, tá bá ti rí òótọ́ láàfin, kò sóòótọ́. Ibi tí òótọ́ bá ti ní pé ibi àwọn awo, àwọn ọdẹ, wọ́n á ní awo ò kì í dalẹ̀ awo, wọ́n á ní ọdẹ ò kì í gbàyàwó ọdẹ. Ṣé mo kó òótọ́ náà fi ṣe bẹ́ẹ̀ yẹn?
Bẹ́ẹ̀ni.
Ibi tó òótọ́ bá ti wà, tí ìfẹ́ bá ti wà, gbogbo àwọn kan yẹn, torí ìfẹ́, tí ìfẹ́ bá ti wà, wàá ṣòótọ́. Àìnífẹ̀ẹ́ ni wọ́n jẹ́ kéèyàn ò ṣòótọ́. Ìgbà tí ò bá ti sífẹ̀ẹ́ lè yàn án parọ́. So òun náà ṣe sọ pé ìfẹ́ ni àkójá òfin. Ṣebí ara òfin ni pé ká ṣòótọ́.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ìgbà tí èèyàn bá ti ṣe àkójá ẹ̀ pẹ̀lú ìfẹ́, ó ti kó gbòjà gbogbo ẹ̀.
Ẹ ṣe gan sa. Torí n tó gbé mi wá gangan ni mo ṣe fẹ́ máa béèrè lọ́wọ́ yín sà. Ní ìgbà kan, ẹ jẹ́ kí n kọ́kọ́ béèrè sà pé kí ni ìbáṣepọ̀ yín ẹ̀ ti ọmọ yín Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà? Torí nígbà kan, nígbà tí wọ́n kọ́kọ́ sun ilé wọn, mo lè sọ pé ẹ̀yin ni ọba aládé tá a dìídì pé ẹ gbéra láti Ìbàdàn, láti Èkìtì bíbà yìí lọ sí Ìbàdàn lọ kí Sunday Ìgbòho. Nígbà tó tún ṣòkú ìyá ẹ̀ náà, ẹ wá sí Ìgbòho. From Ìgbòho again, àti ẹ̀rọ pé ibi Ìgbòho ni ìrìn máa dé ni àtúrò yín ní Ìbàdàn again. Kí ni ìbáṣepọ̀ tó wà láàrin ẹ̀yin àti Sunday Ìgbòho? Irú ènìyàn wo lẹ mọ̀ Sunday Ìgbòho sí?
Kì í ṣe ìgbà tí wọ́n délé Sunday Ìgbòho tó wá ṣe àkọlù ìlú, kì í ṣe ìgbà yẹn mo ti mọ Sunday Ìgbòho. Ọpẹ́ tí mo ti mọ Sunday Ìgbòho. Ìgbà tí ẹ̀ ń sọ yìí, ìgbà tí wọ́n ń pariwo Sunday Ìgbòho, tí ẹ bá wò dáadáa, ẹ rí i pé afẹ́ jẹ́ mi ni bẹ́ẹ̀ ṣe sọ pé ọba àkọ́kọ́ tó lọ kí kó tó di pé wọ́n lọ kọlù ilé. Ó pẹ́ tá a ti jẹun
bọ̀.
Torí pé nígbà tí mo kọ́ máa mọ Sunday Ìgbòho, mo ti ń gbórúkọ ẹ̀, mo wá ṣèwádìí nípa ẹ̀ pé ta ni Sunday Ìgbòho yìí? Wá ní mo fẹ́ mọ̀.
Ẹ wá ní ẹ fẹ́ mọ̀.
Bẹ́ẹ̀ ni, mo wá láti pé nǹkan tó ń sọ nípa Sunday Igboho, bóyá irọ́ ni tàbí òótọ́ ni. Wọ́n ní alájà agbára ni, pé kì í dẹ̀ fẹ́ Ìrẹ́jẹ.
ìrẹ́jẹ.
Ìgbà tí mo wá débẹ̀, mo béèrè pé, "Ah, mo ti ń gbọ́ nípa Sunday Igboho." Mo gan wá sọ ìtàn rẹ̀ fún mi díẹ̀ pé gbogbo nǹkan o, ìrẹ́jẹ bí ìjà agbára ọmọ ènìyàn, ẹni tán bá fẹ́ ìrẹ́jẹ kó lọ́nà òótọ́, á dúró tì. Ìgbà tí mo wá tún wá rí pẹ̀lú akíkanjú tó ń ṣe lọ sígbà tó wá sọ fún pé, "Ah, Sunday Igboho, ọmọ akínní ẹ̀, arógun másà ni ẹ́." Mo wá ní pé mo fẹ́ fi joyè. Ó dẹ̀ gba tayọ̀tayọ̀.
Ẹ ti fi joyè ní ìlú yìí.
Mo wá fi joyè Akínrógun nígbà tí mò ń ṣe ọdún Ìjẹ̀ṣu dẹ̀ tún ni tàbí ọdún Ògún.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Mo wá fi joyè Akínrógun, so Báṣọ̀run Akínrógun sí ilẹ̀ Ìpótì. Báṣọ̀run Akínrógun.
Ó tọ́dún mélòó sàtẹ́ ti fi joyè Báṣọ̀run Akínrógun?
Tí mo ti fi Sunday joyè Akínrógun, 2000 á ti fẹ́ẹ̀ tó, tí ó bá ṣe 2016 àti 2017, torí mo ní.
But àwọn kan sọ wípé ìjàǹdùkú ni Sunday, oníjì ìjàǹdùkú ni Sunday Igboho.
Ṣe mọ̀ pé gẹ́gẹ́ bí àwọn Gẹ́gẹ́ bí àwọn olóyìnbó, kí n kàn sọ ní Yorùbá, ojú tẹ́ ẹ bá ti fi wo oníkálukú, ojú ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Kábíyèsí.
Wọ́n ní tábà súnmọ́ ni a kì í mọ̀
ṣe ẹni.
Àwọn kan lè máa rí bí ní jàǹdùkú. Níbo náà ti ṣe jàǹdùkú rí? Torí tí wọ́n bá lè yàn jalè, tí ò bá ìjí nǹkan ẹ̀, kì í jalè, tàbí kó rí níbi tó ti jalè. Mi ò rí Sunday Igboho gẹ́gẹ́ bí jàǹdùkú o. Gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú, mo rí bí ẹni tó ń jìjà pé, ah, ẹni jẹ́ arẹ́nijẹlẹ, ẹni tó bá rẹ́jẹ yẹn, kí n pè ní òyìnbó freedom fighters. Ẹ máa rí i pé kò sí ẹ̀sùn kankan tó ṣe gbòógì tí wọ́n fi kan Sunday Igboho nígbà tán lọ kọlu ilé ẹ̀. Kò sẹ́sùn kan.
N tí ẹ̀ẹ́dọ́gbọ́n sọ wá pé n tó ń ṣe, ẹ fi ara mọ́ pé kéènìyàn máa jà fẹ́tọ̀ ènìyàn.
Kéèyàn máa jà fẹ́tọ̀ èèyàn, kéèyàn lè má jà fẹ́tọ̀ ẹ̀, kì í ṣe kó ṣe bẹ̀rẹ̀. Kéèyàn máa jà fẹ́tọ̀ èèyàn, ṣebí a jà fún, ṣé Nàìjíríà ò jà fẹ́tọ̀ wọn ká tá fi gbòmìnira? Àbí àwọn Bìrìtìkó kọ́ la wà tẹ́lẹ̀? Ṣùgbọ́n ìgbà Àwọn kan dìde.
àwọn kan dìde.
Ẹ bí a máa pòwe bí a ní èèyàn kéréje ní jẹ̀jẹ̀ ẹkùn.
ní ṣe
Àwọn tó jẹ̀jà fún òmìnira orílẹ̀-èdè Nàìjíríà, àwọn kékeré ni. Ẹ wá wọlé ni gbogbo wa là ń jẹ àǹfààní ẹ̀. Kò sí pọ́n kó yàn lẹ́rú mọ́. Ṣé ìgbà táwọn kan dìde pé kán má kó yàn lẹ́rú mọ́, tí wọ́n dẹ̀ kó yàn lẹ́rú mọ́, tá a ní ẹnu ọ̀rọ̀ láti sọ̀rọ̀ ní lórílẹ̀-èdè wa, ṣé ẹ fẹ́ sọ fún mi báyìí pé irú àwọn bàbá wa Awólọ́wọ̀, Nnamdi Azikiwe, Ọ̀para, tí àwọn bàbá wa tó wà nílé Òkè Ọya, Ahmadu Bello, ṣé ẹ fẹ́ sọ fún mi pé oníjàǹdùkú ni wọ́n? Ẹni bá pè wọ́n lóníjàǹdùkú, ẹni torí wọn ò pè ní.
Pé ẹni bá pe Sunday Igboho lóní jàǹdùkú, Ó kù díẹ̀ káàtó sà.
ó kù díẹ̀.
Sà.
Kò ronú jinlẹ̀ dáadáa.
Sà, ẹ má bínú kábíyèsí, ṣé kìí ṣe torí pé relationship tó wà láàárín ẹ̀yin àti Sunday Igboho, ẹ ti mọ̀ tipẹ́, òun ló jẹ́ kẹ́ ẹ fi joyè Báṣọ̀run Akérògùn of Ìpotì Èkìtì? Kábíyèsí, àwọn kan fẹ̀sùn kàn yín pé ẹ kó ìjàǹdùkú, ẹ pé Sunday Igboho kókó ìjàǹdùkú wọnú ìlú Ìpotì láti wá domi àlàáfíà ìlú Ìró. Ṣé bẹ́ẹ̀ ló ṣe rí sà?
Níbi tí mo ti fi joyè ni màá ti wá kó, màá ti gbẹgbẹ pé gbé ìjàǹdùkú. Àwọn wo ni mo fẹ́ ní kó dojúkọ? Àwọn ni mo fẹ́ kó dojúkọ? Torí pé yẹ máa àwọn èèyàn kan wà, kò sí bẹ́ẹ̀ yẹn ṣe lè máa rìn kórí má jí o. Àwọn bá jọba ìlú, Nígbà tí wọ́n bá ti sọ pé kábíyèsí lọ́jọ́ tí wọ́n sọ pé kábíyèsí yẹn, kò ń ṣe inú gbogbo èèyàn ló dùn sí. Inú àwọn tí ò dùn sí wọn á máa gbẹ́ kòtò, wọn á máa jẹ yín lẹ́sẹ̀.
kòtò,
Tó kò sí nǹkan tó ọmọ èèyàn ò lè sọ. Nǹkan tó bá dẹ̀ wọ ẹlẹ́nu ló lè fẹnu ẹ̀ sọ. Ǹjẹ́ ẹni irú àwọn tó sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀, ṣé wọ́n lè sọ ní pàtó pé níbi báyìí o ló ti kó ìjàǹdùkú wá o, nígbà lẹ́dẹ̀ mú lẹ́ ya fọ́tò ẹ̀? Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣe oníjàǹdùkú lé àwọn agbófinró mú. Wọ́n dẹ̀ máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọ́n á sọ̀rọ̀. So gbogbo ilé tó ní kálukú bá sọ, àhesọ ni nǹkan tó ń ṣe ọ̀pọ̀lọpọ̀. Ẹ jẹ́ kí n sọ àwọn kankan, torí pé ìbẹ̀rù ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ara àwọn ọmọ Yorùbá. Mo rí àwọn èèyàn tó jẹ́ bíi ọ̀jọ̀gbọ́n èèyàn nígbà tí Sunday Igboho tán rí pé mo lọ sọ́dọ̀ ẹ̀, àwọn tó wò ó lórí Facebook tí mo rí ní YouTube nígbà tí mo lọ sọ́dọ̀ Sunday Igboho, wọ́n ìgbà tí mo wò dé 500 plus. So that ìyẹn fi hàn pé àwọn tó wò ó, láwọn tó fíwẹ̀ tí mo rí mbẹ̀, wọ́n fẹ́ tó 1 million. Mo rẹ́ni tó pè mí pé ẹ kí n ṣọ́ra mi o, kí mo lọ sí. Mo ní torí pé mo lọ kí Sunday Igboho ní pé kí n ṣọ́ra mi kí wọ́n á lọ. Ní kó tó di pé wọ́n kọlu ilé Sunday Igboho, ẹ̀sùn wo ni ìjọba fi kan Sunday Igboho?
Ní Ìjọba àná.
Mo títí dè ní. Bẹ́ẹ̀ni, àtijọba àná, àtijọba ẹni àti tìjẹta, torí ó pẹ́ tí Sunday Igboho ti bẹ̀rẹ̀ tí ò ti ń fẹ́ ìrẹ́jẹ, ó ń jà ìkéèsì ìrẹ́jẹ àjàgbara.
Ìjọba tèmi.
Mi rí nǹkan tí ìdí nìyẹn tó jẹ́ pé kò sí nǹkan tí Sunday Igboho á ṣe tí mi ò ní síbẹ̀, torí ẹ̀rù ò kì í bò tọ́.
Ẹ̀rù kì í bò ó tọ́.
Nígbà tí ó ń ṣe òkú ìyá ẹ̀, mo lọ sí Ìgbòho láti Èkìtì. Èmi nìkan ni ọba tó wà ń bẹ̀ pẹ̀lú ọba ìlú ẹ̀. Mo dẹ̀ lọ rí, mo lọ láyọ̀, mo bọ̀ láyọ̀.
Láyọ̀.
Gbogbo ọ̀nà tí mo gbà tán ti máa sọ pé, ah, Fúlàní lọ́nà gbogbo gbogbo títí dé Ìgbòho.
Omi gbowó tó Ìbàdàn.
Ìbàdàn. So títí dé Ìgbòho, kò sí rírí tá a rí lọ́nà pé bóyá wọ́n kọlù wọn. Gbogbo ilé ìtàn sọ pé ẹ Sunday Igboho kọlù Fúlàní, ó ṣe ṣé gbogbo Fúlàní ló ń pààyàn ni? Ṣèbáwọn Fúlàní kan ti wà tá a ti jọ ń gbé tipẹ́.
Tí wọ́n dẹ̀ ṣàbúrú pẹ̀lú Yorùbá.
Tán dẹ̀ ṣàbúrú pẹ̀lú èèyàn. Àwọn Fúlàní Ìlọrin wà tá a ti jọ ń gbé, tó jẹ́ pé tẹ́ bá gbọ́ Yorùbá lẹ́nu wọn. Ní bí ọdún mélòó kan sẹ́yìn, mo jẹ Fúlàní, mo jẹ baálẹ̀ Fúlàní bí pé gbogbo Fúlàní tó bá ti wà ó, torí pé tábẹ́rẹ́ bá ti lókùn dì, ó máa dà pé gbogbo Fúlàní tó bá ti wọ ìlú yìí o, tó bá ti jẹ́ pé a fi ẹ̀sùn tí ò dáa kàn wọ́n, ìwọ ni màá mú o. Fúlàní kan wá síbí, ó lóun fẹ́ máa da màlúù, wọ́n da màlúù wọ láti ọ̀nà Òkèlà, Ọ̀ṣun State. Mo wá ní ká lọ pè wá. Mo kọ́kọ́ ní ká arrest àwọn ọmọ ẹ̀, mo ní mo wà ní ká arrest màlúù rẹ̀. Ṣùgbọ́n nígbà tó wá dé, wá sọ àwọn kì í ṣe Fúlàní bòròró. Ẹ̀mú ṣé o mọ̀ pé Fúlàní, o mọ̀ pé baálé Fúlàní wà níbí? Tó bá fẹ́ wọ ìlú, wàá wọ ìlú láti pàṣẹ baálẹ̀ Fúlàní. Tó bá ní wọ́n fi baálẹ̀ Fúlàní jẹ níbí kan, táwọn kan máa pariwo wọ́n fẹ́ kólúwá Fúlàní wọlé ni láti fẹ́ máa sọ kó. Yorùbá ò kì í ṣe onídàrú, wọn dẹ̀ kì í ṣojú. A dẹ̀ nífẹ̀ẹ́, a fẹ́ nífẹ̀ẹ́ àlejò ju ara wa lọ. Nǹkan tó ń fa ní orílẹ̀-èdè yìí náà nìyẹn. Tẹ́ bá rí ọ̀pọ̀lọpọ̀ náà tí wọ́n ń sọ̀rọ̀ ìsọkúsọ sí i, ẹ rí i pé àwa Yorùbá ara wa la sọ̀rọ̀ òdì síra wa láti inú ilé wa. Yorùbá ò kì í tẹ́ ọmọ Yorùbá ò bá ṣe dáadáa, máa sọ fún ọ, a kì í fọwọ́ bo nǹkan tí ò dá o. Nǹkan tí bí Yorùbá ṣe sí nìyẹn.
So léde kan tẹ̀ ń sọ ni wípé ẹ̀yin ò ní kí Sunday Igboho kó jàǹdùkú wọlé láti wá máa da ìlú tí ẹ jọba lé lórí.
Òun ni mo sọ pé ẹni bá ti fi irú ẹ̀sùn yẹn kàn, kó fi ìdí ẹ̀ múlẹ̀. Ní ọjọ́ báyìí o, ó kọ́ àwọn ohun wọlé, a dẹ̀ rí wọn mú o, a dẹ̀ take picture wọn o.
N tó jẹ́ kí n béèrè yẹn, nítorí ẹni tó pè mí tó béèrè ọ̀rọ̀ yẹn, ó dẹ̀ mo ti bá yín sọ̀rọ̀ yẹn lẹ́rìn rẹ̀. Ó ní nítorí pé ẹ fi Sunday Igboho jẹ oyè, orí ọ̀fẹ́ yẹn lẹ wá ń lò pé kí Sunday Igboho bá yín kó àwọn boys wọlé, pé ìlú kejì lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ wọn, ọjà wọn, Àwọn ọmọ yẹn náà lọ ń da ọjà yẹn rú, tán ń ṣe gbogbo ẹ̀ torí pé ẹ fẹ́ kí ọjà yẹn kó dúró.
Mo ti sọ pé nǹkan tó bá wọ ẹlẹ́nu Gbogbo eléyìí tẹ̀sán ẹgbẹ́ mi ò tiẹ̀, mi ò mọ̀ nípa ẹ̀, mi ò dẹ̀ gbọ́dọ̀ èyí tó mi ò dẹ̀ rí àwọn kankan kan sọ pé ẹ ní àwọn àtẹnu wọn ń jà, wọ́n á tẹ̀tún padà nífẹ̀ẹ́ ara ẹ ò nítorí pé ẹyin ó gé àwọn jẹ lẹ́nìí, ẹ gé kúrò ńbẹ̀, àbí pé ẹ yọ ẹyin kúrò.
ló lè fẹnu sọ. Kábíyèsí o.
Kò ṣeé ṣe. Ṣùgbọ́n nǹkan tó bá wu oníkálukú lè sọ pé ẹṣin ọ̀tá ẹni ga lójú ẹni.
Bẹ́ẹ̀ni, lédè kan ṣá, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa káàkiri, Kábíyèsí Olúpọ̀tì ò kó tọ́ọ̀gì kankan wá sínú ọjà kankan. Sunday Ìgbòho dẹ̀ mọ̀ nǹkan kan nípa ẹ̀. Bàbá, ohun tí Sunday Ìgbòho ṣe, ẹ jẹ́ kí n béèrè pé ṣé ẹ̀tọ́ tó yẹ kó tẹ Yorùbá lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìjó tẹ̀ tẹ̀ wá lọ́wọ́? Ṣé ìgbé ayé tọmọ Yorùbá ń gbé lọ́wọ́, ṣé ó dára sà? Ṣé ohun tí bàbá Akíntóyè àti Sunday Ìgbòho ń ṣe, bó lẹ ṣe rí síta tá ń pè fún òmìnira orílẹ̀-èdè Yorùbá?
Wọ́n ní lẹ́sọ̀lẹ́sọ̀ ni à ń mú nǹkan, ẹ̀sẹ̀sọ̀ là ń gun ọ̀pẹ. Téèyàn bá fi gbà sára ọ̀pẹ, ara máa gùn ní kọ̀ọ̀kan títí a fi gùn lókè.
dáadáa
Mo sọ nǹkan kan ṣáájú pé àwọn tó ja ìjà òmìnira fún orílẹ̀-èdè Nàìjíríà, wọn jù kékeré, bóyá ni wọ́n ṣe tó 20. Ṣùgbọ́n 122 million wọ́n enjoy ẹ̀ lẹ́nu.
200 plus, sir.
Yes, 200 plus million wọ́n enjoy ẹ̀ lẹ́nu. Tí wọ́n bá rí i pé ṣé máa ẹ̀tọ́ nípa ẹ̀tọ́ ọmọ Yorùbá, ẹ̀tọ́ ọmọ Yorùbá, wọ́n ewé kan ní já lára igi kọ́ba Ọlọ́run Gbogbo ìgbésẹ̀ tó ní kálukú kó máa gbé, Ọlọ́run mọ̀ sí.
kọ́ mọ́ mọ̀ sí.
Tó bá tó àsìkò, tó bá jẹ́ pé ó tó àsìkò, àwọn ìlú wà káàkiri tó jẹ́ pé nígbà tí ìbágbépọ̀ wọn tí ò fẹ́ gúnrégé, tó mẹ́hẹ, oníkálukú ṣe tiẹ̀.
tó mẹ́hẹ,
Ìgbà tán dẹ̀ rí i pé àyè tún wà láti padà, wọ́n tún padà. Look at North and South Korea àtàwọn ìlú mi, Soviet Union. Kò sí nǹkan tí ó burú ní pé kéèyàn béèrè fún òmìnira. Ẹ dẹ̀ rí i pé gbogbo bí Sunday Igboho àti bàbá Bí ẹ̀sọ̀jọ̀gbọ́n Akíntóyè bọ́n ṣe ń béèrè, kò sígbà tán kó jàǹdùkú síta.
Professor Akintoye.
Ẹ wo irú protest tí wọ́n ṣe kọjá ẹ̀, kò sáwọn tó máa wà civilized tí wọ́n organize protest, torí protest ó wà nínú òfin Nàìjíríà, constitutional right yẹn ni láti fi ìwúnú kan hàn. Ṣùgbọ́n àwọn kan wà tí wọ́n máa hijack ẹ̀.
They turn it to another thing.
Wọ́n á hijack ẹ̀. Ṣé protest ní pé kí lọ́ọ́ máa já ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù?
Ṣọ́ọ̀bù.
Ẹ̀ ń protest pé ebi ń pààyàn ara yín, ẹ tún lọ ń já ṣọ́ọ̀bù ara yín. Ṣé protest nìyẹn? Ọ̀gá mi, kò sí protest nìyẹn. Òun protest, civilized protest, ẹ gbọ́ pé wọ́n protest ní UK láìpẹ́. Ẹ rí ibi tán ti pààyàn, ẹ rí ibi tán sọ pé wọ́n ti jó ṣọ́ọ̀bù. Rárá. Ìdí táwọn èèyàn fi ń go against protest ńgbà mí, tán fi ń takò protest, ni pé àwọn kan wà tán ń dúró sídìí kó má dáa. Irú àwọn tó ń dúró sídìí kó má dáa, onírú àwọn tó ń sọ̀rọ̀ pé Sunday Igboho kó tọ́ọ̀gì wọ Èkó tì níbi tó joyè sí, wọn ló kó tọ́ọ̀gì wọ Èkó tì. Irú àwọn tó ń dúró síbi kó má dáa nìyẹn, torí wọ́n fẹ́ máa fi ẹ̀sùn kan tàbí òmíràn, wọ́n á fi bá tún fi kan ẹni tí wọ́n bá nífẹ̀ẹ́. Kì í ṣe gbogbo èèyàn ló lè nífẹ̀ẹ́ ẹni. Tí gbogbo èèyàn bá ti nífẹ̀ẹ́, tí ò ní ọ̀tá, tí gbogbo èèyàn nífẹ̀ẹ́, ó ti wọ kòtò.
Bẹ́ẹ̀ni.
So ó gbọ́dọ̀ ní àwọn kan. Òun náà ló ń jẹ́ kí òun ló ń mú kó ara èèyàn le. Máa ń gbàdúrà kan, torí ẹni bá ní pé kó o má lọ ta, mo ní ọ̀tá mi tó bá máa lé mi débi ire ayọ̀ mi, kó má padà lẹ́yìn mi.
Kábíyèsí.
Ọ̀tá mi máa lé èèyàn débi ire ayọ̀ ẹ̀. So ẹni tó bá ń sọ irú oríṣiríṣi ọ̀rọ̀ wọ̀nyẹn, ó kàn ń sọ nǹkan tó wù wọ́n. Nǹkan tí bàbá ọ̀jọ̀gbọ́n Akíntóyè ń ṣe àti Sunday Igboho, Ó lẹ́tọ̀ọ́, wọ́n dẹ̀ ó lẹ́tọ̀ọ́, wọ́n dẹ̀ túbọ̀ gbúdọ̀ kó gbogbo àwọn ọba Yorùbá mọ́ra kí wọ́n jẹ́ ìdí tá à ń ṣe kinní fún nìyí, nǹkan tá à ń ṣe fún nìyí.
Akíntóyè.
Ẹ̀bí ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé wọn àti ìbí nígbà tí wọ́n jẹ ìjà òmìnira, àwọn ló ń gbádùn ẹ̀jùn sí.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Mo mọ̀ pé àwọn ọba, a gbọ́dọ̀ wọnú ara wa wò.
Ọba gan ló ní ìlú.
Bẹ́ẹ̀ni, a gbọ́dọ̀ wọnú ara wa wò. Tẹ́ bá wọlé dáadáa kẹ nílẹ̀ Yorùbá, ó ń kù díẹ̀ káàtó. Kì í ṣe bí wọ́n ṣe ń pọ́n àwọn ọba lé lókè ọya
Náà ṣe ń pọ́n wọn lé ń bíbá yìí. Ẹ ṣé bàbá mi, mo ti fẹ́ béèrè náà pé kí lẹ rí sí i.
Ó kù díẹ̀.
Torí lẹ́nu ọjọ́ 3 ìsà, Shettima ó ń bá gómìnà Sokoto sọ̀rọ̀ pé he must give respect, due respect to the Sultan of Sokoto, pé he was one of the owner of Nigeria. But lọ́dọ̀ wa ń bíbá yìí, wọ́n kó àwọn ọba wa sí abẹ́ chairman local government. Ṣàṣọ yẹ kó rí bẹ́ẹ̀ lára ẹ̀tọ́ nígbà tí kíní ẹ̀dẹ̀ ti bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀, ó dàbí pé gbà ilé orí Yorùbá ti ń dorí kodò tí eku òkè bí eku mọ́. So ó ló jẹ́ kí n béèrè ìgbé àti ẹ̀tọ́ àwọn ọba àtẹ̀tọ́ ọmọ Yorùbá ní Nàìjíríà yóò tẹ̀ tẹ̀ wá lọ́wọ́ pẹ̀lú àmọ̀ràn tẹ́ ẹ ní fún bàbá ọ̀jọ̀gbọ́n bí àwọn tó ṣe kán jáwọ́ ni o àtọ́lóyè Chief Sunday Igboho.
A lè ní pé kán jáwọ́. Tí wọ́n bá nǹkan kan máa wà nígbà tí àwọn kan tó máa máa tako nǹkan ìgbésẹ̀ tẹ́ ẹ̀ ń gbé, nígbà tẹ́ bá jọ gbé ìgbésẹ̀ yẹn tán, ẹ jọ máa jàǹfààní ẹ̀ ni. Tó bá bọ́ sí lẹ́nìí, a jọ máa jàǹfààní ẹ̀. Ẹ máa wo ìgbésẹ̀ tí irú ààrẹ orílẹ̀-èdè sì ń gbé ń sìn ẹ pé ó dàbí ó sì nira díẹ̀ torí ebi ń pa àwọn èèyàn ń ta. Mo mọ̀ pé ayọ̀ ló máa jáde sí. Tá bá dẹ̀ ní ká wá wò, olórí òun ní kó má dáa o.
Àwọn ẹ̀sọ́ gbé ẹ̀.
Àwọn tá a jẹ́ followers á ní problem. Mo kíní kan lórí social media tí mo sọ fi sọ̀rọ̀ ní Federal Poly níjẹni pé olùkọ́ sọ fún ọ̀gá iléèwé, ó sọ fún tíṣà kó sọ fáwọn ọmọ iléèwé pé ká mú owó passport wá. Ó ní èló ni? Ó ní 500. Ah, ó ní wọ́n pọ̀, ó ní 300 lè o máa san. Ó ní passport ní kò dúró ló ń gbà. Ó pe ọ̀gá iléèwé, ó ní 300 ní kó sọ fáwọn ọmọ iléèwé kan wá o. Ọ̀gá iléèwé dọ́dọ̀ àwọn ọmọ iléèwé, ó pè fún wọn ní 700.
Ó fẹ́ kó 400 sápò.
Ó pè fún wọn ní 500. Àwọn ọmọ iléèwé kan dọ́dọ̀ ìyá ẹ̀, ó sọ fún ìyá ẹ̀ pé 700. Ó ní wàá sọ fún bàbá ẹ̀. Ìgbà tó máa dọ́dọ̀ bàbá, ó pè ní 2,000. Ṣé Tinubu náà nìyẹn? Ṣé Tinubu náà nìyẹn? So the next thing tí ó máa yẹ ni pé bàbá ní ẹ wo bí ayé Tinubu ṣe fi àjẹ nẹ́ẹ̀tì 300 ilé ìwé. Tó bá jẹ́ pé 300 yẹn náà pé lọ, ṣe mọ̀ pé á rọrùn fún bàbá láti san? Tí bàbá bá lọ́mọ mẹ́rin sí school, 1,200 nìyẹn. Ṣùgbọ́n bàbá tó bá lọ́mọ mẹ́rin sí school, tí ìyá ti pè é fún ní 2,000, 8,000 nìyẹn. Ẹ wo nǹkan tó gorí ẹ̀. Mo ra epo níbì kan ní 8 plus, mo rà ní NNPC ní 5 plus, 580. Lẹ́ni lítà kan bíi ₦300 wà lórí ẹ̀. Ẹ wá wò ó, ṣe bíbí kan náà ti jọ gbé epo yẹn. Àwa gan, èmi nígbàgbọ́ pé tí oníkálukú bá ń ṣe kò kárí ọ̀dọ̀ ẹ̀ ní North. Ẹ wo ìgbà kòkó, groundnut, palm oil, ìgbà yẹn ní olórí orílẹ̀-èdè ìgbà yẹn kò wá tó sọ pé owó wà, ṣùgbọ́n àmọ́ bí
tó ṣe máa ná sí epo tí dé ń gbà ẹ́.
Epo tí dé o. Ìgbà yẹn ní ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta ní north, groundnut pyramid, Ní east, oil, epo. Ní west, kòkó. Òun dà lé ní báyìí àti gbogbo ìyẹn àti fìlẹ̀ epo ní gbogbo wájú wá.
Gbọ́dọ̀ gbájúmọ́.
Ká ní bí epo yẹn ṣe dé, kí gbogbo nǹkan tá à ń ṣe yẹn kó sì máa lọ.
Kó máa continue, kó máa pọ̀ sí.
Kò sí orílẹ̀-èdè ní gbogbo àgbáyé tí ìbá bíi ti Nàìjíríà.
Bàbá mi, lẹ́nu ọjọ́ 3 yìí, one of the leader àwọn òyìnbó ní ó ní $96 billion ní account lọ́dọ̀ wọn, tá a máa ṣe sí owó Nàìjíríà, ó jẹ́ ₦115 trillion. Ẹnìkan náà ní £200 million, bàtà máa ṣe yọ jẹ́ 407 trillion. Ṣàṣe irú àwọn bẹ́ẹ̀ lè ó lè tòlú, ó lè túlù ṣe?
Àmọ̀tara nìyẹn, àwọn tó jẹ́ pé ìmọ̀ tara, ìran ogún àwọn yẹn, wọn lè ná owó yẹn tán láì ṣe nǹkan kan. Ìran ogún, ìran lọ́nà ogún wọn, wọn lè ná owó yẹn tán láì ṣiṣẹ́ rárá.
Kankan.
Kán má ṣiṣẹ́ mọ́.
Lára àwọn olórí wa dẹ̀ ni.
Ẹ ṣebí gómìnà kan náà declare nine point something trillion.
Trillion access.
Bẹ́ẹ̀ni, ó yẹ ká bá béèrè, torí pé òfin wa, bóyá òfin wa ò gbà láàyè ní àwọn béèrè ni pé bóyá ṣe ẹ̀tọ́ tó fi bá tiẹ̀ gbà láàyè. Ẹ wo àwọn ọmọ yahoo yahoo sí ọmọ ẹ ó jàgbàfọ̀, ó ń
Wọn ká ṣe wọlé, ò béèrè lọ́wọ́ ẹ̀.
Ṣé mo pẹ́ rójú èlò ẹ̀ mú?
Ẹ̀ mú ni.
Ọmọ ara máa ra mọ́tò fún òbí.
Bẹ́ẹ̀ni.
A máa kọ́lé fòbí, inú òbí a máa dùn, ọmọ tó rán lọ sí school.
Kò tí ò tí ì jáde.
Tí ò tí jáde.
Tí ò tí ì níṣẹ́.
Ṣé rí i pé ibi tí corruption ti bẹ̀rẹ̀ nìyẹn? So ẹ wo irú àwọn ìmọ̀ yẹn sì, ṣé àwọn yẹn lè ní pé kó dáa, torí wọn àmọ̀ yà.
Bàbá mi, tí mo mọ̀ pé ẹ̀ sí lára wọn, níìsì kan jáde ní àná tí Fúlàní kan jáde síta pé kò sí ìlú tí wọ́n wọ̀ tí àwọn òun fún àwọn ọba abẹ ní owó kan tó dúró kan tó máa da màálù, pé that is why tí àwọn ọba ilẹ̀ Yorùbá ò lè sọ̀rọ̀ tí wọ́n bá ní misunderstanding pẹ̀lú àwọn aráàlú, pé àwa là ń pariwo pé Fúlàní kó ẹran jẹ oko mẹ́wàá, àwọn ọba wa ti gba owó ní ò lè jẹ́ káwọn ọba yẹn lẹ́nu ẹ̀rọ tèmi mọ̀ pé yóò sí lára wọn. But kí ni orú àmọ̀ràn gẹ́gẹ́ bí àwọn akẹgbẹ́ yín, gẹ́gẹ́ bí ọba, kí ló rú àmọ̀ràn tẹ́ lè rí sórú àwọn ọba bẹ́ẹ̀? Torí ẹ̀yin náà lẹ ń tà bá lẹ́nu yín ni pé ọmọ tó sọ lẹ́nu ẹ ló sàpòyọ̀ kó tó bá dàbí òwe sa o.
Ẹ àmọ̀ràn tá a lè bá náà ní pé ká ní ìyípadà ọkàn, ká rí i pé tó tí a bá ní ká wò ó, á ní ọba ó wá sin ìlú ni.
Ọba wá sí ìlú ni.
Bẹ́ẹ̀ ni, ìránṣẹ́ la jẹ́. Ìránṣẹ́ nígbà tí bíi pé ìlú gbéṣẹ́ lé wa lọ́wọ́.
Bí alábòjútó ìlú.
Kí bí oníkálukú bá dẹ̀ ṣiṣẹ́, bóyá ṣiṣẹ́ sí, bẹ́ẹ̀ ló ṣe máa jíyìn fọlọ́run. Torí pé ọba tí ń fọba jẹ nìyẹn.
N tẹ́ ẹ̀ sọ fún wa ni pé orí àpèrè tẹ́ ẹ wà yìí, bẹ́ẹ̀ bá ṣe lò ó, ẹ ṣe máa jíyìn fọlọ́run.
Ó dájú. Ẹni tí ò sí lórí àpèrè gan, nǹkan tó bá ṣe á jíyìn fọlọ́run.
Kábíyèsí. Kábíyèsí.
Nǹkan tó ní kálukú bá ṣe á jíyìn fọlọ́run.
Kí ni ètò security yín? Ṣé kò sí wàhálà security pé wọ́n dà yẹn láàmú ní ìlú Ìpotì àti agbègbè ẹ̀?
Ẹ kò, Ọlọ́run ń gbàkóso, torí pé àwa gan fúnra wa à ń À ń dọ́gbọ́n sí, à ń mú lọ́kùnkúndùn pé a gbọ́dọ̀ ní ọlọ́dẹ sígboro.
Ẹ̀ ń dọ́gbọ́n sí.
Ká tó, mo tún fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gómìnà wa. Àwa ọba adalámọ̀ràn pé a fẹ́ kó dá àwọn security kan lẹ̀, ó dẹ̀ ní ti pé àwọn á dá agro marshal lẹ̀.
Àpàdé wọn lọ́nà gbàtà ń bọ̀ ẹ̀.
Agro marshal tí wọ́n dá lẹ̀ yẹn, gómìnà wa Bíọ́dún Àbáyọ̀mí Oyèbánjí kò tún wá ní pé òun lọ mú àwọn èèyàn, kò jẹ́ kí àwọn olóṣèlú gbọ́bọ̀. Ó ní kí ọba kọ̀ọ̀kan kí wọ́n mú èèyàn lẹ̀ tó dángájíá. Àwa la mú èèyàn lẹ̀ o.
Àwọn ọba ló mú àwọn èèyàn lẹ̀.
Tó jẹ́ pé wọ́n ti di abẹ́rẹ́ tó lókun Ó ní tí a dẹ̀ tún lè ró lágbára, tí Ọlọ́run lè bá wa ró wọn lágbára.
Nídìí rẹ̀. Lágbára.
Òun lẹ́ bá wọ́n ń ṣiṣẹ́ yẹn, àwọn ọmọ wa ní tá a lè pè tí wọ́n bá ṣe àìdá. Wọ́n dẹ̀ lẹ́nu ìgbà tí wọ́n ti ṣiṣẹ́, wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ dáadáa. Nǹkan tó kù díẹ̀ káàtó tá a dẹ̀ ń sọ ní ìgbìmọ̀ ọlọ́pàá ni pé Kán tó bọ̀ fún wọn ní nǹkan èròjà láti ṣiṣẹ́, torí pé èèyàn lè fẹ́ lọ pàdé ọ̀rọ̀ Fúlàní nínú gbọ́ báyìí tàbí olè kó mú gidání tàbí ṣakabùlà lẹ́ni tó gbé AK-47 dání, bó ló ṣe fẹ́ kojú ẹ̀?
Èròjà.
Àfi tí àtòrí àwọn bàbá wa láyé àtijọ́, bó gbé AK-47 times 7 dání, wọ́n á ní kókó gbé.
dání, Gbélẹ̀ ni.
Ẹ bá rántí ìgbà ọ̀rọ̀ ìbò 1983, ó ní agbára l'Ondo State. Wọ́n náwọn kìíní ń gbé armored car bọ̀ níbì kan. Àwọn bàbá wa ní pé àfi tí òkè bá ṣèyàn ló máa operate armored car. Ẹ dẹ̀ rí nǹkan tó ṣẹlẹ̀. Ṣùgbọ́n ìjẹ́ òótọ́ wà nígbà yẹn láti ṣerú nǹkan báwọn yẹn?
bíi tàtijọ́ Kábíyèsí ọ, ẹ ṣeun bàbá wa. Ìmọ̀ràn yín fún gbogbo ọmọ Ìpotì tó ń wò yín nílé lóko, ìmọ̀ràn yín fún Èkìtì State, fún ilẹ̀ Yorùbá general, fún ọmọ yín Sunday Ìgbòho.
Ìmọ̀ràn wa, lóòrèkóòrè ni èmi àti Sunday Igboho jọ máa ń sọ̀rọ̀. Àsọ̀rọ̀ akérògùn ti ìlú Ìpotì Èkìtì lájọ máa ń sọ̀rọ̀. Throughout tí Sunday Igboho fi kúrò ní orílẹ̀-èdè yìí, a kàn sọ̀rọ̀ ni, mi ò àríra sójú kí mo pẹ́ kí n tó rí nọ́mbà ẹ̀gbà pé à ọmọ tọjọ́ 3 gbogbo ìgbà tó wà ní kútó ní àríra rárá. Ṣé ìgbà yẹn ni màá wá lọ ayé Sunday Igboho kókó tọ́ọ̀gì wá sílùú tó jẹ oyè sí?
Ìyẹn lórí.
Ẹ mọ wa, àìmọ̀ràn tí mo kàn máa gbà wá ni pé ká jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ kí ìmọ̀ Yorùbá
kò ṣọ̀kan.
Ká jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ tí mo yẹ ṣé mo pé àìrìnpọ̀ ló jọ ọmọ ejò níyà. Tí gbogbo tọmọ ejò bá rìn pọ̀, kò sẹ́ni tó bá lè dúró. Kí mọ́nà máa ń ṣáájú wọ́ọ̀rù tẹ̀lé Kí àwọn ejò olóró kọ́ máa ta ló á dúró?
tẹ̀lé. Gbogbo ló wà ní. Kò sí bọ́ ṣiṣẹ́ ọdẹ òun ṣe dájú tó Àkọ́kọ́ fẹsẹ̀ sí náà.
Kò sí bó ṣe dájú tó. Bẹ́ẹ̀ni. Tó tí gbogbo ọmọ Yorùbá bá parapọ̀, tán bá ṣe kan, gbogbo nǹkan tá à ń béèrè fún yìí kékeré ni o.
Pé òmìnira tá à ń béèrè fún kékeré ni.
Kékeré ni. Tá a bá ti ṣe kan, torí pé báwọn kan bá ṣe ń gbé sókè làwọn kan máa máa fà á. À ń gbọ́ ọ̀rọ̀ táwọn míì máa ń sọ. À ń gbọ́ ọ̀rọ̀ táwọn míì máa ń sọ, torí ẹni tí ò bá sí níbi ló máa ń mọ̀ ju àwọn tó wà níbẹ̀ lọ.
Kábíyèsí.
Ìdí tó tuntun túbọ̀ lè díẹ̀ láti pé òmìnira ọmọ Yorùbá, òun náà ni pé nǹkan táwọn míì rí jẹ di mọ̀dàrú, Kì í jẹ́ ó dúró, torí tí a ní ẹ lọ wo ìlú oníkálukú, àmóríkì ara wa, àṣẹ ọmọ lágbájá ni, ẹ filẹ̀.
nídìí mọ̀dàrú wọn ò fẹ́ kó dúró.
Ṣùgbọ́n tó bá ti kan gbogbo orílẹ̀-èdè lápapọ̀, tó bá ṣe ń sọ nílùú nípínlẹ̀ oníkálukú yìí báyìí, tó bá kù díẹ̀ tí bóyá ṣe ní ọmọ wa báwo, tó bá kù díẹ̀ káàtó tí ò ṣe dáadáa, ṣèbó nílò ṣèbá àrùn yàn lọ sílùú ẹ̀. Ẹ lọ bá wa sọ fún bàbá Gómìnà wa bí báyìí ni tí bí mẹ́ta mẹ́ta bá máa fi kan bàbá yìí tí bàbá àfàlẹ́ ti sẹ́yìn ṣé Wọ́n forúkọ wa jẹ́, ṣùgbọ́n tó jẹ́ pé irúwà ògiri wa ní lókè ní gbogbo ẹbí wa.
gómìnà wa o. pé mọ́ borúkọ wa jẹ́. Wa.
Ta ló mọ, ta ló fẹ́ lọ bá bàbá Buhari nígbà tàbí ara ilé ẹ̀? Kò sí. So ara àǹfààní tó wà bẹ́ẹ̀ ni àwọn kan dẹ̀ tún gbìmọ̀ pọ̀ pé kán jẹ́ kán decentralize, kán restructure Nàìjíríà, pé ok, tóníkálukú bá ń ṣe tiẹ̀, ká máa mú àwọn ẹ̀tọ́ wa lọ sí central.
Bí ìdá 10.
Ìdá 10, wọ́n ní ká máa ṣe bẹ́ẹ̀. Òun ní ò jẹ́ ká ṣiṣẹ́ mọ́. A ti sọ gbogbo nǹkan di national cake.
Tó ń kówó yà jẹ gbogbo.
Bẹ́ẹ̀ ló dára nǹkan tó ń kó yàgbá. Wọ́n tọ́mọ Yorùbá bá ṣe kan, òun wọ́n ṣe kan lókè lọ́rùn ju tiwa lọ.
Lọ́dọ̀ àwọn tó kó wa lẹ́rú.
Tó tí gbogbo ọmọ Yorùbá tí mọ̀ wọ́n bá ṣe kan, wọ́n dẹ̀ nífẹ̀ẹ́ ara wọn jù wá lọ.
Wọ́n nífẹ̀ẹ́ ara wọn jù wá lọ, mo gbà.
Tó tí irun wa tá a bá ṣe kan, tá a dẹ̀ nífẹ̀ẹ́ ara wa, ah, even Bí Nàìjíríà ò pín, ìrọ̀rùn á bá gbogbo wa. Kọ́mọ́tì ẹ̀ sómìnira. Ṣé mọ̀ pé nígbà tó jẹ́ pé ó wá láti South West, ó wá láti South East, ó wá láti North, ṣùgbọ́n ìmọ̀tara kí n rí jẹ, bó bá lè dá kó dáa ni wọ́n á máa ṣe. Ìgbà kan wà ní orílẹ̀-èdè yìí tó jẹ́ pé àmàlà nǹkan kan, irú àwọn ayé tá a bá fẹ́ mu gàrí, odidi milk kan, imported milk la máa ṣe sí.
Ẹ́n?
Bẹ́ẹ̀ ni. Ìgbà kan wà, àwọn Ghanaian, àwọn Ghana, àwọn ló ń jẹ géṣà.
Bẹ́ẹ̀ni, kókò àti kókò àti kókò, bẹ́ẹ̀.
Ṣùgbọ́n ẹ wá wo ibi tí
Ọmọ Yorùbá gan orí géṣà jẹ wọn àti kókò.
Ẹlòmíì bá rí agolo milk bá ní sóòsì wọ́n sì ń ta.
Kábíyèsí o.
Àní wọ́n sì ń ta milk. Ọlọ́run, nǹkan tí mo nígbàgbọ́ ni pé Ọlọ́run á bá wa yí ìgbà padà sí dáadáa.
Àmín, bàbá mi. Ẹ ṣeun.
À ń pass through trying period ní báyìí. Mo mọ̀ pé ó máa dáa. Ọlọ́run á yí wa padà.
Ẹ ṣeun, kábíyèsí.
Ẹ ṣé gan-an.
Àwọn tó ń wò wá káàkiri náà ní ká máa kí yín pé ẹ ṣe, adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀, pé a máa rí yín bá. Wọ́n dẹ̀ ní tó kí n sọ fún yín bíbá pé ẹ kú ìtọ́jú olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣà ọmọ yín, pé ẹ kú àtìlẹ́yìn wọn, ẹ kú àtìlẹ́yìn ìlú Ìpotì. Ìlú Ìpotì ò ní bàjẹ́ o, Èkìtì State ò ní bàjẹ́ o, ilẹ̀ Yorùbá lápapọ̀ kò ní bàjẹ́. Ọba àwọn kábíyèsí tá a ti ń bá sọ̀rọ̀ látàárọ̀ náà ni Olúpọ̀tì of Ìpotì Èkìtì, Ọba Aláyélúwà Kọ́ládé Ọládipúpọ̀ James Olúwadémiládé àkọ́kọ́, the first class obas in Èkìtì State. Kábíyèsí o.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣe, ẹ kú àtìlẹ́yìn wa sà.
Ẹ gúnlẹ̀ ayọ̀.
Àmín, bàbá mi.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Yes sir.
Ẹ ṣé.
Yes.
Ẹ̀yin náà ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.